Kì í ṣe ìròyìn mọ́ pé lópin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí ní ìròyìn náà ló máa bẹ̀rẹ̀ sí ní jáde, tó sì bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri bí iná inú ọyẹ́, nígbà tí wọ́n ní gbajúmọ̀ àgbà ilẹ̀ Yorùbá ni tó jẹ́ olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Olóyè Ayọ̀ Adébánjọ, tí wọ́n ní bàbá náà ti jáde láyè, tí wọ́n sì ní ní ilé bàbá náà tó wà lágbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó ni bàbá náà ló dágbére fáyé sí o. Gbàrà tí ìròyìn náà tó ń lò káàkiri ní alukoro ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyún ẹgbẹ́ Afẹ́nifẹ́re gòtí Olóyè Reuben Fásọ̀rántì, ìyẹn Comrade Jàre Àjàyí, ló máa fàtẹ̀jáde ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé ká jọ̀wọ́ ká bá wọn ké gbàjarè síta o, wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ó ní ìròyìn náà pé Olóyè Ayọ̀ Adébánjọ jáde láyé o. Ó ní òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni pé bàbá náà wà láyé, kódà tó ń fi àkàrà àti mọ́ẹ́mọ́ ẹ̀kọ́, tó sì ní kókókó lárọ́ tá bàbá náà lè, àti wípé kò sí nǹkan kan tó ṣe é, kódà kò sí nílé ìwòsàn débi tí yóò jáde láyé. Ṣùgbọ́n àṣírí tí Comrade Jàre Àjàyí wá tú nípa bí wọ́n ṣe ń gbé ìròyìn ikú Olóyè Ayọ̀ Adébánjọ náà kiri ni pé orúkọ ẹ̀ papọ̀ mọ́ orúkọ gbajúmọ̀ ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá ní tó jáde láyé lọ́sẹ̀ tó kọjá, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ayọ̀ Abánjọ. Comrade Jàre Àjàyí ní Ayọ̀ Bánjọ tí orúkọ náà papọ̀ mọ́ orúkọ Olóyè Ayọ̀ Adébánjọ ló jẹ́ káwọn èèyàn máa rò pé bàbá náà ló kù tí wọ́n fi ń gbé ìròyìn náà kiri. Ẹ sì rántí pé lópin ọ̀sẹ̀ tó kọjá ní ọ̀jọ̀gbọ́n Ayọ̀ Abánjọ tó jẹ́ ọ̀kan lára àwọn gbajúmọ̀ ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá tó tún ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà iléèwé gíga ìjọba àpapọ̀ tó wà nìbàdàn, ìyẹn University of Ibadan ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ni ló jáde láyè, tí wọ́n sì ní bí orúkọ bàbá náà ṣe papọ̀ mọ́ orúkọ Olóyè Ayọ̀ Adébánjọ ni ló jẹ́ kí wọ́n máa gbé ìròyìn kiri pé bàbá náà ti jáde láyè, ṣùgbọ́n tí bàbá náà wà láyé àti láàyè ẹ̀, tó sì jẹ́ wípé inú ọdún ìgan ló pé ọmọ ọdún 96, ìyẹn 96 years of age.